Wọ́n láwọn gbọ́ pọ́bìnrin kan sáré láyé anabi sallallahu alayhi wa sallam. Anabi wa ni kó máa ka suratul Fatiha 40. Irọ́ lásán. Ẹ̀yin gán bá ti gbọ́ rẹ̀ tí ẹ bá ti jẹ́rọ ẹ̀ tí mo gbóòórùn ẹ̀ wọ́n àwọn sufi kan ló fọ́n náà fọ́n nákẹ́lì tó ṣe pé wọ́n fẹ́ da tiẹ̀ náà rù bí tiwọn náà ṣe dàrú. Fatiha 40 báwo. Tí wọ́n bá fẹ́ bẹ Allah, Fatiha kan ti tó 40 báwo. Síbá nàbí náà lọ kọ́ wa lóríṣiríṣi ẹ̀kọ́, a máa gbé bídíà wa ọ̀fẹ́ wọ̀ lásán súnà. Ẹ rí Abu Sa'id al-Khudri radiyallahu anhu, ó láwọn gba àbà kan kọjá. Àwọn atọrọ lọ́dọ̀ àwọn ará àbá náà pé ẹ dákun ẹ gbà wá lálejò, à níbi tá a lè dé sí, arìnrìn àjò la wa. Wọ́n ní rárá, àìgbàlejò ńlẹ̀ yìí. Kò burú, wọ́n sì fara sin kó síbì kan. Lóru gànjọ́ náà bá gbọ́ tí ẹnìkan pariwo wá pé ẹ dákun o, sẹ́ni tá a lè lọ sí, sẹ́ni tá a lè kí ló ṣe yín? Wọ́n ní baálé àbá wọn ní nǹkan kan ta bó sì gan ni. Làwọn bá ní àní tá a lè ṣe sí àmẹ́sàn-án wẹ̀. Sẹ́mi pé tit for tat. Ibà náà ní kẹgbẹ́ alálejò ẹlẹ́ẹ̀lẹ́ gbà wá ní àlejò. Ẹ wá ní ìbálẹ̀ agbègbè wa kìíní kan ṣe kí wọ́n lọ́wọ́ kàn wá. Tẹ́ni tẹ́lẹ̀ á ní bọ̀tẹ́ sanwó ẹ̀. Wọ́n lásán wọ́n sì lọ. Suratul Fatiha lọ kà sí la ó dìde ni bí ìgbà tí nǹkan kan ò ṣe. Fatiha mélòó wá ni? Ẹ̀yọ̀ kan náà ni. 40 kọ̀. So nínú ma ilmu mustalah, alimami Ibn al-Qayyim ọkọ tírà kan tó wúlò gan. Ó láwọn nǹkan tẹ́ rí nínú hadith tẹ́ máa gbóòórùn lára rẹ̀ tí ó fi fi hàn yín pé kì í sọ̀rọ̀ ànábì, ara ru rẹ̀ wà nù hadith. Torí ẹ̀ la ṣe pé ká máa lọ lé kéwú, kò ní tó pé ká máa lọ dánilẹ́kọ̀ọ́ lásán. Ẹ máa kí tó wá wá lé kéwú ti fún tẹ̀dọ́ ní tá à ń sọ yìí, á tú kalẹ̀ fún ọ, á tún fi hàn ibi tó wà, tí wọn náà fi wà well trained, tí wọn náà fi lè máa kọ́yàn mi. Eléyìí ìjọba àwọn.